Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Anthony Nwachukwu. Anthony Nwachukwu. Ada na-enweghị azụwa asụ azụwa agwa agwa agbasa eze na-etete.
Torí èyí wà sọ pé kò sí ibi nǹkan kò sì gbọ́ ọjọ́ pẹ́ sóòlù lórí o. Òkè yẹn sisi àwọn ẹ̀rọ. Àpàlà ṣálẹ̀ yó, ìyàwó mi máa ń gájà o. Torí tí a bá àjà tán, ta ló máa wà lẹ́jọ́? Bóyá ṣe báyìí tí a bá àjà tán. Bóyá kí n tún pàwọ̀dà rókè ní kámílíọ̀nù mi. Don't la mi sọ fàárẹ̀. Don't la mi sọ fàárẹ̀. Ọlọ́run wọ̀ ẹ́. Ìwọ lẹlẹ́bùrú ìyẹn ọba tó bá mi ṣe.
Let me pass.
Tó bá jẹ́ jùjú ló mọ̀ ọ́ tó ló mọ̀ gbọ́ tẹ́lẹ̀ tó mọ̀ òye ìwọ jùjú rẹpẹtẹ. Tó bá jápàlà tiwantiwa nílẹ̀ Yorùbá ló mọ̀ tó dáadáa tẹ́tí sókè wà ní.
Alhaji, Funke, Funke, Funky, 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 abeg, abeg. Funky, abeg. Mama. Ah, why Funke? Why you dey do this?
I want to go with my sister, my sister, my God sister. My God sister.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.